Fún ọ lélẹ̀ wọn kò kéré o. Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun fọlọ́run àánú, ọba tí ó gbé Kọ́lá Olóòtú Productions kalẹ̀ láti bí 40 ọdún. Hey, Ọlọ́run, a mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ o fún gbogbo bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀, ọ̀ ń tẹ̀lé wa. Ọ̀kan tún ní nínú àwọn èròjà irinṣẹ́ alálùbáríkà tí a máa gbé káàkiri, òun la pè ní Ìrìnkèrindò Kọ́lá Olóòtú. Bá ń fi hàn àwọn èèyàn kí wọ́n rí Ìrìnkèrindò Kọ́lá Olóòtú ẹ nínú ẹ̀, stúdíò lọ́wọ́ àánú ẹ̀. Ìrìnkèrindò Kọ́lá Olóòtú ọ̀ ń bẹ̀rẹ̀ bọ̀, alárè ó jọ àgbá nǹkan ó gbé nǹkan hánu. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé kan fún yín. Bábà tó o mọ̀ wípé o nífẹ̀ẹ́ sí bábà tọwọ́ rẹ̀ bá bárawọ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà lẹ́yìn obìnrin, yádrẹ́sà tọwọ́ rẹ̀ bá bárawọ̀ yín mu ni kẹ́ ẹ máa lò. Ẹ sì máa múnú bábà yín dùn, ẹ máa múnú yádrẹ́sà yín dùn. Ẹ jẹ́ àjọ máa ká lọ. Mò ń lọ ilé bábà ní ìsìn, mo fẹ́ lọ gérun ẹ, wọ́n sì ṣe surprise fún lẹ́nìí. Ẹ kú kalẹ̀. Ẹ pẹ̀lẹ́, ọ̀gá yín kọ́?
Ọ̀bọ nínú yẹn máa àwọn tí yẹn máa kún gan.
Báwo ni?
Tí ẹ bá wá ṣe tí ó jẹ́ pé expectation yín tó wá jẹ́ pé.
Wow. Ọkùnrin tí mo bá mi gérun ní láti bíi ó ti pẹ́ o. Ǹjẹ́ ìgbà tó ti ń kọ́ṣẹ́ kọ́ ló ti bá mi gérun? Ìgbà tó ti ń kọ́ṣẹ́, kábíyèsí Ọlọ́run, ó yá. Láti ìgbà tó ti wà ní ọmọ ẹ̀kọ́ṣẹ́, ìgbà náà ló ti ń bá mi gé irun mi. Ó dẹ̀ ń ṣe dáadáa, ọmọlúàbí ni.
Ẹ epo.
Iye tẹ́ ń gérun tẹ́lẹ̀?
Iye tá à ń gérun tẹ́lẹ̀.
Èló lẹ̀ ń gérun àgbàlagbà tẹ́lẹ̀?
À ń gé 500.
Ní báyìí ó ti dèló?
Ó di 1,000 báyìí.
Ó ti di ₦1,000.
Bẹ́ẹ̀.
Irun ọmọ kékeré tẹ́lẹ̀ ńkọ́?
200.
Èló lọ́dà báyìí?
₦500.
Ó ga ọ, bá ń gbé price list wọn. Eléyìí ni new one o, eléyìí ni new one.
Same thing.
Ẹ̀hẹ́n.
Ṣé association ẹ̀yin bábà ni wọ́n gbé yẹn jáde?
Bẹ́ẹ̀ni.
Fún gbogbo Ọ̀yọ́ State?
Gbogbo Nàìjíríà
Fún gbogbo Nàìjíríà. Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun yà bá ó lè máa ń ká ilé ìkó. Adúpẹ́ fọlọ́run. Ibi tèmi ti máa ń gérun mi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nì, látìgbà tí arákùnrin yìí tó ti wà, tó ti ń kọ́ṣẹ́, òun ló ti máa ń bá mi gérun títí títí tí. Ṣùgbọ́n láti bí ọdún 15 sísìn, ó máa ń wá bá mi gé nílé mi ní ilé ló máa ń wá, kó bá ń tọ́jú clipper mi o, kó bá ń tọ́jú clipper mi, ilé ló máa ń wá. Ṣùgbọ́n torí pé mo fẹ́ surprise ẹ̀ lénìí, òun ni mo fi wá bá ẹ. Dárúkọ ẹ fáwọn èèyàn, jáwọn èèyàn mọ̀ ọ́, jáwọn èèyàn mọ̀ ọ́.
Orúkọ tí wọ́n sọ mí ní Joshua Abiola. Orúkọ iléeṣẹ́ mi Ní Ojú Odò Academy, Ìbàdàn.
Àdúgbò bo? Ọtọ́dún mélòó tó ti máa fi gérun sìn?
Mo ti ń gẹrun fún Alhaji Kọ́lá Olóòtú ń sìn, ó ti lé ní 30 years.
Ọ̀tán, mo fún ọ lélẹ̀, wọn kò kéré o. Bí mo ṣe máa ń ṣe fún ní gbogbo ìgbà nìyẹn. Àbí mo fi parọ́ mọ́ bí?
Rárá o.
Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe fún, mo máa ń múnú ẹ̀ dùn, mo máa ń mú wà happy, ó máa wá bá mi gérun lé. Ẹ̀yin ọmọ yìí náà, ẹ̀yin náà ó ṣoríire o. Ẹ̀yin ọmọọṣẹ́ rẹ̀ náà, ẹ ṣe dáadáa o. Àwọn fún yín lówó kẹ́ ẹ fi ra káàdì. Ìdí tí mo fi wá sọ́dọ̀ arákùnrin yìí ni pé látìgbà tí tí ń bá mi gérun, ìlọsíwájú wà pẹ̀lú mi. Látàyè kò sí nǹkan kan ní o. Àdúgbò ilé mi náà ń gbé ńgbà náà lákẹ́dẹ̀mì olómi, ṣùgbọ́n nígbà tó lọ́hùn dé, mi ò fọ̀dọ̀ ẹ̀ sílẹ̀. Síbẹ̀síbẹ̀ mo tún wá láti wá gérun lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ọlọ́run ní fi ọ́ sílẹ̀.
Àmín sà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àmín sà.
Ìwọ gbà, ìwọ àti ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà.
Ipò tẹ́ ń lọ wájú, lágbára Ọlọ́run, ẹ̀ débẹ̀ lára tàlàfíà.
Àmín, àmín, àmín.
Ọlọ́run tí ò dẹ́mi yín légbodò lágbà tán ti bí kò ní dẹ́gbẹ̀ẹ́ légbodò tẹ́ fi débi tẹ́ ń lọ.
Àmín, àmín.
Ibi gíga ni o.
Àmín, Àmín, àmín.
Ibi gíga ni, Alhaji o. Ẹ dolúbàdàn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ìgbà tẹ́ fẹ́ joyè, tẹ́ fẹ́ joyè ńgbà kan, tẹ́ fẹ́ joyè lórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀.
Àdúrà ló Àjọ wà ńbẹ̀ ni.
Àjọ wà bẹ́ẹ̀ náà ni. Ó ti ṣe
Kò sí tí wọ́n máa ń ṣe àtúntò ṣe 40 years anniversary báyìí.
Ọlọ́mọ pè wá lókun.
Àmín o.
Ẹ ṣé sà.